Kò sọ́dún tó dùn tó dàbí iléyá mọ́, kò sọ́dún tó dùn tó dàbí iléyá mọ́, kò sọ́dún tó dùn tó dàbí iléyá mọ́ o, kò sọ́dún tó dùn tó dàbí iléyá mọ́. Ọdún bàbá bàbá tó bí Muhammad, kò sọ́dún tó dùn tó dàbí iléyá mọ́. Ọdún bàbá bàbá tó bí Muhammad, kò sọ́dún tó dùn tó dàbí iléyá mọ́. A kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ má ṣe gbàgbé wípé bẹ́lẹ́dùmarè bá kẹ́ni ká kẹ́ ọmọ ẹlòmíràn, òun láyé fi ń rójú. Gbogbo àwa tá a pọran ọdún lọ́dún yìí, ẹ má jà gbàgbé àwọn tí wọ́n ò pa, ẹ jẹ́ á fi ṣọwọ́ sí wọn. Ẹ sì má gbàgbé wípé ẹni lálàáfíà òní í ṣọdún, ẹni nífọ̀kànbalẹ̀ òun ní ṣọdún, ẹni inú rẹ̀ dùn òun ní ṣọdún. Gbogbo àwa tá a wá ní nǹkan wọ̀nyí, ẹ má jà gbàgbé àwọn tí wọ́n ò ní, ẹ jẹ́ á fi dúpẹ́ fọlọ́run, kọ́lọ́run máa túbọ̀ máa ṣàlékún oore nínú ayé wa. Gbogbo àwa tá ò ní lọ́dún yìí, ẹ má jà mí kàn, bó bá máa fi di wòye ẹ̀mí, Ọlọ́run á ti ṣe oore ńláńlá ńláńlá fẹ́nìkankan wa. Àkú ọdún, àkú ìyèdún, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà nínú ẹ̀mí gígùn àti ìfọ̀kànbalẹ̀ ara. Ire o.